Àdúrà ni ó wù wọ́n bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á kàn máa sọ pé àwọn tó bá yájú ẹ lọ ń kọ́, àwọn tó bá yájú ẹ lọ ń kọ́, báwọn ti fẹ́ nu ló fi jásí pé ó ń dùn wọ́n gán. Kò sẹ́ni tí ó fẹ́ nu náà àwọn tí wọ́n jọ̀gàn torí èmi mo lò gbogbo lónìí mí Ìlaro ni mi sì fi máa mú Ìlaro. Ọlọ́run á bẹ̀ ọ́ ń tà fi dí ẹ̀dùn ọkàn fún ni nídùnnú bá a ṣe bàbá ẹ̀ mọ́.
Àmín.
Má ṣe àṣìfẹ́ ní kọ̀ọ̀kan wa náà.
Àmín.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Bismillahil ilafi.
Bismillahir Rahmanir rahim.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. A ṣe wá tọrọ fún ọba ẹ̀ máàmù àtẹnukọ̀ọ̀kan wa, a tọrọ bẹ́ẹ̀ fún kábíyèsí Ìlaró náà, torí kábíyèsí Ìlaró náà gbọ̀ngbọ̀ngbọ̀n ní kan lọ́rọ̀ ni. Kábíyèsí àwọn àmì tí wọ́n ti ń fìlì bákan lọ́wọ́lọ́wọ́ báyìí pé a ògògó ìkànnú ẹ̀ fọ́ hà mi, ìkànnú ẹni ó gbórúkọ ìlú mi lọ kárí ayé. Ọlọ́run ò abẹ̀wọ́ báwa rọ̀ bá kábíyèsí bá rọ̀ wọn lójú. Ọlọ́run bá rọ̀ wọn lójú, bá mú ọkàn wọn le. Ọlọ́run Kùránì àwa bẹ̀ lọ́hùn ògo tí ó tún máa tàn báyìí ní indọ́sírì ẹ̀yìn òṣèré tí ó tún jọmọ Ìlaró, Ọlọ́run tún bá wa yọ ọ́. Bó bá ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run bá gbórúkọ ẹ̀ ga.
Àmín.
Torí náà tún máa sọ pé Ìlaró ni mí, Ìlaró ni mí, ọmọ Ìlaró tí ó tún ní ògo bẹ́ẹ̀, Ọlọ́run tún bá yọ ní indọ́sírì yìí.
Àmín.
Ọlọ́run Qur'an, Ọlọ́run Qur'an, Ọlọ́run Qur'an, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín.
Mo kí wa níbi gbogbo yòówù tí a bá ti ń wo ìkànnì BBC News Yorùbá. Èyí ni ibi ayẹyẹ àkànṣe àdúrà fún olóògbé Alhaji Taiwo Hassan Ogogo tó ń wáyé ní ìlú Ìlaró. Ìlànà ẹ̀sìn Mùsùlùmí pẹ̀lú àdúrà òun náà ni à ń gbọ́ tí wọ́n ń ṣe ní ilé rẹ̀ ní ìlú Ìlaró yìí. Ní gbogbo yòówù tí ẹ bá ti ń gbọ́ wa tàbí tí ẹ ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá òun náà ni a wà tí a ti ń mú tó yín nípa ìlànà ẹ̀sìn Mùsùlùmí tí wọ́n fi ń ṣe àdúrà fún olóògbé Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó.
Allah. Astaghfirullah. Allah.
Astaghfirullah, Allah, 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 astaghfirullah, Allah,
Astaghfirullah,
Allah, astaghfirullah, Allah, astaghfirullah, Allah, astaghfirullah, Allah,
Astaghfirullah, Allah, astaghfirullah,
Foríjì wọn. Astaghfirullah, Allah, astaghfirullah, Allah, Àwọn iṣẹ́ wọn, astaghfirullah, Allah, foríjì wọn.
astaghfirullah, Allah, astaghfirullah. astaghfirullah,
Astaghfirullah, Allah, astaghfirullah, Allah, أستغفر الله الله أستغفر
الله الله.
أستغفر الله الله.
أستغفر الله
أستغفر الله الله. أستغفر الله الله.
أستغفر الله الله.
أستغفر الله الله.
أستغفر الله الله.
أستغفر الله الله.
أستغفر الله
الله. أستغفر الله الله.
أستغفر الله
الله. أستغفر الله الله.
أستغفر الله.
إن الله غفور رحيم.
Istighfaru àkọ́kọ́ tí a kọ́ ṣe yìí, òun náà ni pé ẹ̀dá ò lè lo ayé tá a wà ń bẹ̀ yìí kó wá sọ pé òun yege. Man madaha nafsahu kadhab. Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀. Ó ní tẹ́ ẹ bá rí ẹnìkan tí wọ́n ń pè lẹ́ni eré tó wá fọwọ́ gbá àyà rẹ̀ pé bẹ́ẹ̀ ti rí àwa yìí, saint ni wá, àwa ò fara gbá nǹkan ayé yìí kọ́. Àwọn màláíkà kan ti kọ́kọ́ ṣàlàyé nínú ìmọ́lẹ̀ tí wọ́n wà tí wọ́n ní gbogbo mọ̀ ipe sáwọn tó fẹ́ dání, wọ́n ṣèbàjẹ́ lórílẹ̀, wọ́n ṣe ń tó kù díẹ̀ káàtó. Àwọn ẹ̀dá yẹn náà wá ní Ọlọ́run mú lérí ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ tá a màláíkà dẹ̀ sọ ń jẹ́ kínní àná ó ń ṣẹlẹ̀ wa lórí. Látara bẹ́ẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí Alhaji wa Hasan Taiwo Ògògó tí wọ́n ṣẹ̀ nígbà tí wọ́n ń bẹ láyé, àtèyí tí wọ́n ṣẹ̀ sí wọn lọ́rùn tí wọ́n lè yí padà pé ókè wọ́n lè mí ni èmi náà ni. Ọlọ́run àbíọ́ dákun bá gbàgbọ́ wọn. Èyí tó tún wá tẹ̀lé nínú istighfaru tí a ṣe, òun náà ni ẹ̀ṣẹ̀ tí tọ̀ràn tó já sí pé àwọn tí wọ́n ṣẹ́kù láyé nínú ẹ̀jẹ̀ wọn náà ni ó tún máa ṣẹ̀ tí ó tún máa jẹ́ ìnira fẹ́ni tí ń bẹ ń sàárè. Torí tí ẹni rẹ bá fi olórí ibú ọmọlẹ̀ sáyé, bí àdúrà ṣe máa bá òkú nínú sàárè náà nìyá ọmọ bá wọn kó sọ rí wèrè tó filẹ̀ sáyé. Ọlọ́run abẹ̀bẹ̀, istighfaru èyí tá a fẹ́ ṣe yìí, gbogbo ohun tí a bá ṣe nínú ètò yìí àti lẹ́yìn ètò yìí, àforíjì ní kọjú kó máa jẹ́ fún bàbá wa Táíwò Hassan Ògògó.
Àmín.
Ọlọ́run sẹ́lá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́lá hawla wala quwwata. Istighfaru náà látún ṣe kí Ọlọ́run kó dákun kó bá gbàgbọ́ wọn. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah
Allah. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah
Allah. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah
Allah. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Ghafurur Rahim. Allahu ya Ghaffar. Allahu ya Ghaffar. اغفر لعبدك Taiwo Ògógó.
الله يا غفار. الله يا غفار.
Abidi Kataiwo. Ìgbìmìrì abidi Kataiwo.
Azani Ògógó.
Bismillah kul huwa Allahu mẹ́ta mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. قل هو
هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Èèyàn wa níbi gbogbo yòówù tí ẹ bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá òní àti mú wá fún yín bí nǹkan ṣe ń lọ nílùú Ìlaró ní ilé olóògbé Alhaji Taiwo Hassan Ogogo.
Ká lo àkókò yìí ká fi ṣe àdúrà fún nǹkan pàtàkì nínú àwọn òdòdó anumọ̀lẹ́kún, aláàánú mẹ̀kúnnù, ẹni tí kì í fẹ́ kí ìlú ó dààmú, apáyọ̀bá orílẹ̀-èdè, òun náà ní sẹ́nitọ́ wa Ọlámilékan Adéọlá Solomon Yáyì. Wọ́n gbìyànjú fún ìgbìyànjú tí wọ́n ti ṣe ní ilẹ̀ Yewa. Wọ́n wá tún gbìyànjú lórí bàbá wa Taiwo Hassan Ògògó pé tó bá jẹ́ tọwọ́ ní ìpa Ọlọ́run ká gbogbo kí ohun tí a bá fẹ́ ná bàbá ìfira ẹlẹ̀ kó dára títí ṣe tẹ́lẹ̀. Ọlọ́run o, ìtí máa wù ní níwájú rí Ọlọ́run kì í tán o. Bùkátà ẹ̀dá ni máa bí yá. Bùkátà bàbá wa Adéọlá Yáyì ọlọ́dàkùnjó bí yá.
Ẹ̀yin wa níbi gbogbo yòówù tí ẹ bá ti ń wo ìkànnì BBC News Yorùbá, ìlú Ìlaró la wà níbi ilé olóògbé Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jáde láyé.
Òun náà ní kí wọ́n di Ọlọ́run wa bẹ̀bẹ̀ wọ́n dá pé ọkùnrin tiẹ̀ dé ó jẹ́ dùnú gbogbo wa. Ìtàn tí iye wa ò ní over 50 years.
Ètò ìsìnkú nílànà ti ẹ̀sìn Islam òní tí àwọn àfáà tí wọ́n ń ṣe yẹn.
Àyípadà tá a rí láìmọye ọdún tó bá yẹ pé yẹn nìkan náà ló bá ṣẹ́kù tá a sì tún fi gbajúgbajà
Ẹsẹ̀ ògbèrò ní ilé wọn níbí báyìí nínú Ìlaró pẹ̀lú bí àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe eré tíátà tí wọ́n ti péjú pésẹ̀ sí.
Ògògó Ọlọ́run dákun, bó ṣe gbogbogbò lọ́wọ́ wa, má gbà wọ́n lọ́wọ́ wa o.
Àmín.
Bó ṣe gbogbogbò lọ́wọ́ wa, má gbà wọ́n lọ́wọ́ wa o.
Àmín.
Bó ṣe gbogbogbò lọ́wọ́ wa yìí, inú wa ò dùn, ara wa ń gbọ̀n pé ta ni ò tún ṣe é. Program tí àfa wa fẹnubà lẹ́ẹ̀kan nígbà tí wọ́n ní Ògògó dákẹ́, mo ní ta ló tí ó sì kan tó ti ń bọ̀. Ramadan lecture tá a gba ẹ̀bùn bíi rẹ́rẹ́, àwa tá a dá question tọ́kàn ní àjòkó, oníkálukú tó fa nǹkan lọlé, ta ni ó sì tọdún tí ń bọ̀. Ṣé lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé Islam ń tọwọ́ wọn kú ni? Ọ̀rọ̀ ọ̀bàjẹ́ tí wọ́n bá sọ ní Islam nìkan ní ríngì inú ọpọlọ ẹlòmíì. Kò sẹ́nìkan tí ń gbé Islam lárugẹ. Ọlọ́run wọlé abáyìí afọlá anabiwa Muhammad bíọ́ sẹ́nàtọ̀ yìí gbìyànjú lórí kí Aláàjì wa Ògògó wà láyé pẹ̀lú wa, àmọ́ títọ́ náà ló síwájú. Ọlọ́run dákun bá a dúpẹ́ fún sẹ́nitọ́ Yáyì, bá a fi sẹ́yìn wọn, bá a gbé wọn dépò gíga láyé, má bá rẹ̀ ṣe wọn o, má jẹ́ jẹ́ rọrùn bẹ́ẹ̀ hákìlà hawla wàlá quwwata.
Ìkànnì BBC News Yorùbá ni ẹ ti ń wò wá. Ilé Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jáde láyé, ìlànà òkú nílànà ẹ̀sìn Islam òní ẹ̀ ń wò lójú ìwòran yín yìí. Àwọn àáfàá ní ìpínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti wà níbí. Bákan náà, àwọn tí wọ́n jíjọ ń ṣe eré tíátà lóríṣiríṣi, àwọn náà ti pèsè síbí báyìí. Ìlú Ìlaró la wà ní ilé olóògbé Alhaji Taiwo Hassan Ogogo.
À ń lọ sí pavilion láti bíbá yìí sí láti lọ kírun sí Aláàjì wa Táíwò Ògògó láti wọn tó lọ lẹ́gbẹ̀yìn.
tí wọ́n jáde láyé ní àná. Láìpẹ́ láì jìnnà nísìnyí, Àwọn mùsùlùmí, àwọn àfáà, wọ́n bẹ̀rẹ̀ sí ní kírun sí wọn lára nígbà tí wọ́n bá gbé wọn jáde.
Tí àwọn bàbá wa bá ti parí àdúrà,
Àkànṣe àdúrà ni wọ́n sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilé mọ̀lẹ́bí wọn tó wà ní Ìlaró.
á fúnra wa ní ìṣẹ́jú 5 ká fi ṣàlùwàlá. Ètò omi àlùwàlá ti wà níta, ká ṣàlùwàlá ká tó máa lọ sí pavilion.
Gbogbo wa yìí pátá láti tẹ̀lé Aláàjì wa Ògògó dé pavilion. Bàbá náà wọn ò fẹ́ kẹ́nìkan kó lọ dúró dè wá lọ́hùn ẹgbẹ́ dáadáa o. Wọ́n ní ká tẹ̀lé wọn lẹ́yìn tí gbọ́dọ̀ máa lọ. Pẹ̀lú gbólóhùn la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Bàbá wa wàkílì mùsùlùmí ní fún gbogbo ilẹ̀ Yorùbá kọ́mọ àbọ̀ ẹ̀dùn àǹdẹ̀ta bàbá nìkan àti bàbá wa pírẹsidẹ́ǹtì nìkan. Ẹ dákun gbogbo ẹ̀yà àfọwọ́ ẹja dúró, ẹ dákun tó lọ.
Wọ́n ní ká má sì dúró náà, má sì dúró náà.
Bàbá wa kí ló ṣàdúrà nísìnyí, tọ́ba sọ̀kalẹ̀ bàbá pírẹsidẹ́ǹtì ó ti ṣàdúrà sí i.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه. Ẹni bá
Ẹjọ́ náà.
Nǹkan ṣe ìpínlẹ̀ Ògùn, tí wọ́n ń ṣe ìpínlẹ̀ Ògùn nìkan ní nǹkan ṣe, nǹkan ṣe ní Ìlaró. Bàbá tí wọ́n ń sọ pé ṣé ìlú Ìlaró nìkan ni nǹkan ṣe ẹgbẹ́ onítíátà. Bàbá sọ pé ẹgbẹ́ onítíátà ní nǹkan ṣe, nǹkan ṣe àwa mùsùlùmí, nítorí pé nínú ẹni tí máa ń jẹ́ kí wọ́n mọ irú ẹ̀sìn tó ń sìn nínú eré tíátà, Ògògó ni. Nínú ẹni tí máa ń júwe bí wọ́n ti bí òun wípé ilé eré lòun ti wá nínú tíátà, Ògògó ni. Nínú ẹni tí máa ń fi ìwà ẹ̀ hàn wípé ìwà ọmọlúwàbí ń bẹ lára mi, Ògògó ni. Kò sọ ìwà ọmọlúwàbí nù nínú tíátà ṣíṣe, kò sọ ẹ̀sìn nù nínú tíátà ṣíṣe, kò sọ ẹbí nù nínú tíátà ṣíṣe, kò sọ ìlú nù nínú tíátà ṣíṣe. Wàlíbá kíyàtùn sọ̀líyàtùn khairu inda rabbika sawaban wa khairun hamalan. Ntí ó padà ṣẹ́kù kémi àti ẹ, alọ́gọ́rùn 5 ọdún láyé, alọ́gọ́rùn 3 ọdún láyé, alọ́mẹ́rin láyé, báwo ni lágbájá ṣe rí? Irú èèyàn wo ni? Èèyàn rí ni? Èèyàn tí ó lè kú táwọn èèyàn máa sunkún ni, àbí èèyàn tí ó kú táwọn èèyàn máa rẹ́rìn-ín? Ọlọ́run abẹ́ ni o. Èyí tá a mọ̀ ni wípé a rí dáadáa ẹ̀, a sì rí ẹ̀sìn lára ẹ̀. Èyí tó ṣe nínú Ramadan àbí èyí tí máa ń ṣe, òun náà ni àwọn èèyàn ń wú yẹn. Ìyẹn ní kọ́kọ́ ó wà nínú àárẹ̀, àárẹ̀ yìí ṣe lọ́wọ́, ó ní mo fẹ́ tún lé bàbá mi kọ́. Bàbá wa Ìmáàmù Ìlaró, mo fẹ́ send owó s'account yìí o. Ó dẹ̀ send 25 million síbẹ̀. Ó ní mo fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, àmọ́ àárẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí mọ tí ó máa mú wá, yìí sì fẹ́ kọ́ wọ́n fi mí gba báárà, yìí sì fẹ́ gba báárà lọ́dọ̀ ẹnìkan. Bàbá Ìmáàmù Ìlaró tó wá send owó sí lọ́dọ̀, ó jẹ́ alámọ̀ọ́nà. Bàbá náà wá pè yí tó jẹ́ nú àbúrò ẹ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ fi báyìí sí mi lọ́wọ́, wọ́n ló sọ bẹ́ẹ̀ fẹ́mi náà. Alámọ̀ọ́nà lẹni tó rí ẹni rí, alámọ̀ọ́nà lẹni tó send owó sí lọ́wọ́. Ọ̀pọ̀ àfáà mi tó bá send owó s'account ẹ̀, bẹ́ẹ̀ ni ẹ ò ṣe ní rántí tẹ́ni tí wọ́n sọ fún òní rántí ni. Mo kí bàbá Ìmáàmù Ìlaró tí nǹkan ṣe, mo kí wọn ṣé wa Muhammadu Tajudeen Mustapha Adéwùmí, mo kí, mo kí, mo tuntun yín kí. Irú eléyìí má jẹ́ òkú mọ́ lù Ìlaró, má jẹ́ òkú mọ́ nílẹ̀ ayé wa, má jẹ́ òkú mọ́ nípínlẹ̀ Ògùn. Ẹ̀kọ́ pàtàkì ó ṣeé ṣe káyé àti sọ̀rọ̀ má sí mọ́. Tá a bá ti sálámà sókù, kí kálukú máa lọ bí tó ti ń wá. Mo fẹ́ gba gbogbo àwa dókítà, ọ̀pọ̀ èèyàn là ń pa. Ìbáàjẹ́ abalisi ni o, ìbáàjẹ́ àbà ni o, ìbáàjẹ́ àwa dókítà olóyìnbó ni. Ọ̀pọ̀ èèyàn láti fi ìpayà pa ọ̀pọ̀ èèyàn. Ẹ jẹ́ musa bùkán wa, ẹnìkan ṣàárẹ̀ nínú àwọn èèyàn wa, wọ́n wá ń sọ fún un, wọ́n ń fòyìnbó sọ, kò lẹ́ wọn lè mọ̀ pé ó gbóyìnbó. Wọ́n wá ní á bóyá làwọn lè rí sí, torí àwọn máa bu ẹran bì kan, àwọn máa fi síbì kan ní. Ìjọ náà ló ń tọ̀, wọn ò ti
Kò ti ní treatment ò ti dúró lára ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin dókítà tẹ̀ ń wò yàn sàn, Ọlọ́run ní máa ń wò yàn sàn, ẹ̀ ń gbìyànjú ni. Ẹ yé máa sọ gbólóhùn tí ó ba aláàárẹ̀ tí ó fún ní ṣọ́ọ̀kì, ẹ yé máa sọ lójú ẹ̀ mọ́. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀, gbogbo àwọn tá à ń polówó oògùn lórí rédíò, lórí tẹlifíṣàn, kí mùsùlùmí kan kì í máa ń tún un. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, nígbà tí mo ti gbọ́ tàbá àtọ́ lòun lọ ọbẹ̀ òun padà dé láì jẹ́ mọ̀lẹ́bí ògògó tó ọ̀fẹ́ wọn láti jáwé mi ò bá dùn. Tí wọ́n lóun lórí báyìí lórí báyìí lórí àṣírí mùsùlùmí kì í máa ń tún o. Nígbà tí eléyìí, Olúwa kó bá wa tẹ́ ògògó, Olúwa kó bá wa gẹ̀ ẹ́, Ọlọ́run mọ́lẹ̀ sí kábàárí ẹ̀ títí náà àlùjọ náà. Má fi eléyìí má fi da ilẹ̀ ayé wa rú, má fi eléyìí má fi ba mọ̀lẹ́bí ẹ̀ rú, má fi eléyìí má ṣe ní àkọ́wà fún ẹgbẹ́ onítíátà. Wassalatu wassalamu ala sayyidina wa maulana Muhammad wa ala alihi wa sahbihi adada qadrihi wa unsihi wa adada kalimati rabbina tamatan mubaraka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Ẹ dákun, gbogbo àwa tá a wá, Ọlọ́run bá dúró tì yín o. Ẹ dákun, ẹ má jẹ́ àtìra wa, ẹ má jẹ́ àtìra wa, ẹ dákun. Ẹ dákun, gbogbo àdúrà tí a ṣe látàárọ̀, Ọlọ́run bá a tó tì yín o. Ẹ tí a ṣe fún bàbá wa ìmáàmù, Ọlọ́run ó mú ṣẹ o. Ìlú Ìlàró, Ọlọ́run ní kí ó bàjẹ́ bàbá
Ẹ̀yin èèyàn wa níbi gbogbo yòówù tí a bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá òun náà ni a ti ń mú wá sí ojú ìwòran yín bí gbogbo ohun gbogbo ṣe ń lọ ní ìlú Ìlaró ní ilé àwọn olóògbé Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Ìlànà ètò ìsìnkú wọn ó ní wọ́n ti bẹ̀rẹ̀ báyìí ní ilé wọn tó wà nílùú Ìlaró. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ṣètò òkú wọn láti lọ kírun sí wọn lára nílànà ẹ̀sìn mùsùlùmí ní gbangba pavilion tó wà nílùú Ìlaró. Ṣùgbọ́n ọ̀kan-ò-jọ̀kan àwọn èèyàn ni wọ́n ti wà níbí báyìí, àwọn òṣèré oríṣiríṣi, àwọn àáfàá àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí, ẹbí àti ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ni wọ́n pèsè síbí báyìí láti lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا
Ẹ̀yin èèyàn wa nílé, òkú Alhaji Taiwo Hassan Ògògó òun náà ni wọ́n ń gbé jáde yìí láti inú ilé wọn kó tó di pé wọ́n máa lọ kírun sí wọn lára.